Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èṣùwọ̀ èkejì gẹ̀ẹ́sì kárí ilé o, ẹni ayé yẹ lọ́run yẹ o. Kábíyèsí Ọlọ́fà gẹ̀ẹ́sì kárí ilé o, ẹni ayé yẹ lọ́run yẹ. Ọlọ́fà mọ́jọ́ ẹ oníṣàìsàn o láéláé. Èṣùwọ̀ èkejì o, Ọlọ́fà mọ́jọ́ ẹ oníṣàìsàn o. Kábíyèsí Ọlọ́fà ẹ oníṣàìsàn o láéláé. Kábíyèsí Ọlọ́fà, èṣùwọ̀ èkejì ẹ oníṣàìsàn o. Bó tilẹ̀ wù kẹ́pẹ́ lórí àléfà tó, a ò ní gbé yín lọ sọ́sì ibìtù o. Kábíyèsí Ọlọ́fà, Ọlọ́fà àwọn ìjọ ẹ oníṣàìsàn o. Bàbá ẹ dàgbà o, ẹ dàgbà dógó. Kábíyèsí Ọlọ́fà, ẹ dàgbà o, ẹ ó dàgbà dógó. A kì í kú oríire 10 years anniversary o. Ọdún 10 kèrèmí kọ́, ọdún 10 nù bí wàsà lórí àpèrè bàbá yín. Ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ o, pẹ̀lẹ́ ní gúngùn àtàlàfíà o. Alábí ẹsẹ̀ o, àkíyìn sílé àwọn tèmi wẹ́sẹ̀ wọ ìná ní bá wọn kí àwọn bí músíbà o, ọ̀là ní iyo CEO Print Best Pasuma Fans Club o, òun ṣáni patron worldwide Jíbọ́lá. Àwọn Ibrahim Dèndé o, wọ́n ní kí n ṣe Alábí Òjìbọ́lá kárí pẹ́ládùá bàbá o. Kábíyèsí o, Ọlọ́fà wọn jọ o lágbára ẹ̀ka bàbá o. Happy 20 years anniversary lórí oyè bàbá. Kárí pẹ́ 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 làdúrà tiwa náà a ṣe é ṣe o. Ìdùnnú àtayọ̀ tẹ́ fi ṣe 10 years anniversary yìí, wọ́n lè wá fi ṣe 20, lè wá fi ṣe 30, lè wá fi ṣe 40. Àìní rí dààmú láì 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 lágbára Ọlọ́run. Àṣẹ o bàbá. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.